A kú dédé ìwòyí gbogbo ojú tó ń wò mí pátá àti gbogbo etí tó ń gbọ́ mi. A kú ìmúra ọdún. Ọdún ayọ̀ lèmi àti yín ó ṣe o. A kú ìpalẹ̀mọ́ òpin ọdún. Àárẹ̀ yín ọdún yìí, a jọ wọ 2026 lórúkọ Jésù. Mo tún fẹ́ pe àkíyèsí wa sí nǹkan kan. Wọ́n máa ní èèyàn ní ẹgbẹ́ ọ̀run. Wípé ẹgbẹ́ tó ní àtọ̀run ló ti ní. Kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Hmm? Everything the Lord gives us, kò sí ohun tó jọ mọ́ ẹgbẹ́ ọ̀run. Everything the Lord gives us is pure. Like the video I did just few minutes ago. Gbogbo ohun tó ń pè ní ẹgbẹ́ ọ̀run was those things that operates when the child is in the womb. Ọlọ́run kì í fún wa ní àbàwọ́n ọmọ, kì í fún wa ní ọmọ tó ní àbàwọ́n. God is light, and any child that God gives you is light, is to come to the world and shine. But because pé Sátánì ò fẹ́ káwọn ọmọ yẹn dé ayé kí wọ́n tan ìmọ́lẹ̀, kí wọ́n rí iṣẹ́ tọ́lọ́run gbélé wọn lọ́wọ́ ṣe. They attack them when they are in the womb of their mother. Òun náà ṣe ń rí ẹgbẹ́ ọ̀run. Kì í ṣe pé àtọ̀dọ̀ Ọlọ́run ló ti bí ẹgbẹ́ wá. Ṣùgbọ́n nígbà tó wà nínú ìyá tí ìyá ò ṣàkíyèsí, àwọn ẹ̀mí òkùnkùn tó wà láyìíká àti àyídà rẹ̀, wọ́n ráyè operate nínú ayé àwọn ọmọ yẹn. Jẹ́ ẹ̀mọ́ ikú wọn máa ń pe ẹ̀mí ọmọ jáde nínú ìyá, tí wọ́n sì ṣe àwọn iṣẹ́ kankan kankan lórí rẹ̀, tí wọ́n sì tún dá a padà sínú ìyá. Ibẹ̀ náà ti ń rí àwọn ẹgbẹ́ ọ̀run yẹn, kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹ jẹ́ kí ìyẹ̀wò ó ṣí. Ẹ mọ̀ jọ ń gbowó wa púpọ̀ jù. Kò sí ohun tó jẹ́ ẹgbẹ́ ọ̀run tí ò ṣe fi kalẹ̀ lẹ̀. Inú náà ti connect ẹ̀, and the covenant can be broken. Hallelujah. The covenant can be broken with prayer, with fasting, with the word of God. The word of God is a sword that you can use to break all those covenants. Search in deep into the word of God. Get the knowledge from the word of God and use it to break those covenants. Kò sí ẹgbẹ́ kan tí ò ṣe fi kalẹ̀ lẹ̀. Kì í kò sí ẹgbẹ́ ọ̀run. Yes, you are from God and there is no darkness in the presence of God. God is light. Everything he does is good. Nígbà tó mọ́ wà nínú oyún ló wà polluted. Kò ń ṣe ẹgbẹ́ ọ̀run o. Ẹgbẹ́ yẹn kì í ṣe ẹgbẹ́ ọ̀run o. Ọlọ́run ò mọ̀ sí o. Sátánì ló manipulate things with his agents that are around you when you were carrying that child. Bóyá o ti dàgbà, wọ́n sọ fún ẹ pé ẹgbẹ́ ọ̀run ní dọ̀ọ́lá mọ́. Bá àbákú ni. Àbákú kọ́ o. If you don't disconnect yourself from that ẹgbẹ́ now, I'm not judging. You are going back to those ẹgbẹ́. Are you getting me? And those ẹgbẹ́ belongs to the kingdom of darkness. So it's better you choose life now, so that even when you die, you go to rest, not to suffer again. Ṣé ayé yóò tí tó ni? Stand up. Wá Kristi kan. Tó bá ṣe pọ́n ti bí ọ, tó sì ń sọ fún ọ pé ẹgbẹ́ ọ̀run ní dọ̀ọ́ láàmú, kò sí ohun tó jẹ́ ẹgbẹ́ ọ̀run o. Ọlọ́run ò mọ̀ sí ẹgbẹ́ ọ̀run o. Ẹgbẹ́ ọ̀run ò tàtọ̀dọ̀ Ọlọ́run wá o. Because of the weakness of the parents when you were in the womb, those demons were able to operate in your life. They were able to capture you. You were initiated when you were in the womb, not from God. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Àwọn òbí, iṣẹ́ dọwọ́ wa. Ọlẹ̀ ti sọ ẹ̀jẹ̀ àmúra. Ọlọ́run ti fún wa lẹ́bùn. Ẹ má jẹ́ kí Sátánì bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ire o. His Grace Ẹ̀sìnbọ̀mọ́lá ló kọ́ tèmi. Ṣáyọ̀ ni. Mi ìṣẹ̀rọ̀ tí bí mo dárúkọ mi níbẹ̀rẹ̀ wá. Àlàáfíà ni fún wa o lórúkọ Jésù. Ẹ jẹ́ á yẹra wa wò. Ẹ má jẹ́ ó tàn wá mọ́. Kò sóhun tó jẹ́ bí ọ̀run. Ọdún ayọ̀ la ṣe.